Ya kawo ziyara da kanshi a wannan gari, kuma motoci da yawa da sun lillike a wannan hanya kuma.
ALF Yorùbá TV.
Kì í ṣàbùrú ló ń ṣẹlẹ̀ nínú fídíò tí ẹ rí wò ó, ṣùgbọ́n Yorùbá ló ní ẹni tó ṣe bẹ́ẹ̀ tó fi tábà símú òun náà máa para rẹ̀ lẹ́kún. Gómìnà ìpínlẹ̀ Katsina òun lọkọ rẹ̀ ṣe bẹ́ẹ̀ tó wá sójú ọ̀nà látàrí ọ̀nà tó ṣe bẹ́ẹ̀ tó bàjẹ́ pátápátá lásìkò tó ń ṣàbẹ̀wò sí abúlé kan ní ìpínlẹ̀ ọ̀hún. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, bẹ́ẹ̀ ìnákùná ni ọ̀gá wa ná owó wa o. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ló fẹ̀sùn kan ọ̀gá àgbà ikọ̀ náà ní ìpínlẹ̀ ọ̀hún. Kò dín ní àwọn obìnrin tán jẹ́ abilékọ márùn-ún tán ti ṣe bẹ́ẹ̀ jáde láyé lásìkò tán wakùsà lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ Niger. Lágbọn òṣèlú, bí nǹkan ò bá ṣeé ṣe fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni kí bàbá padà sílé. Adébáyọ̀ Adéwọlé ló gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn. Ó di ìlú Àbújá ẹ̀wẹ̀, ọwọ́ àwọn agbófinró ti tẹ ògbólógbòó adigunjalè èyí tó ń ṣe bẹ́ẹ̀ da agbègbè náà tó ń dà á láàmú. Gbẹ́tọ̀ ààbò ṣe wá rí ní orílẹ̀-èdè yìí, kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀ kó ṣàánú wa ni o. Àwọn ọlọ́dẹ ìbílẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti ṣe bẹ́ẹ̀ gbẹ́kúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí ìkọlù tájọṣe síra wọn pẹ̀lú ikọ̀ báńdíìtì ní ìpínlẹ̀ Niger. A máa fi kan kún nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti ṣe bẹ́ẹ̀ tó ti darí dé sórílẹ̀-èdè Nàìjíríà padà lẹ́yìn ìrìn àjò tó ṣe lọ sí orílẹ̀-èdè Japan àti Brazil. Ìjà kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV níbi tá a ti ṣe bẹ́ẹ̀ dábí ẹ̀dùn tá a sì ń rọ̀ bí òwe látàrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn pé ká mọ́ mu wá ṣùjú mọ́ mọ́wòrán gbogbo ẹ̀ǹtẹ̀jẹ́ olólùfẹ́ wa. Mímọ̀ ṣe tàwa náà kọ́ ìfẹ́ àtàtìlẹ́yìn ẹ̀yin tẹ́jẹ́ olólùfẹ́ òun náà ni àfi gbogbo gbà tàfin rí gbà. Ayọ̀fẹ́ Elédùmarè olóko níròyìn ẹja mọ̀ wẹ̀kúnrẹ́rẹ́ níròyìn náà bá a ṣe tòwé ẹ̀. Kì í ṣe aburú ni ó ń ṣẹlẹ̀ nínú fídíò tí mo ṣàfihàn rẹ̀ yìí tẹ́pẹ́ padà gbẹ́kúnrẹ́rẹ́ ìròyìn rẹ̀ báyìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá kan ló ní ẹni tó ṣe bẹ́ẹ̀ tó fi tábà símú òun ló pa ara rẹ̀ lẹ́kún. Gómìnà ìpínlẹ̀ Katsina lọ́kọ rẹ̀ ṣe bẹ́ẹ̀ há sójú ọ̀nà látàrí ọ̀nà tí ò dáa ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ gómìnà ti ìpínlẹ̀ Katsina, Dikko Radda, ó gbìyànjú láti ṣe àbẹ̀wò sí abúlé kan tó pè ní Mantawu níbi tí ìkọlù àwọn báńdíìtì tó ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ẹ̀mí àwọn olùgbé agbègbè ọ̀hún. Lásìkò tí gómìnà náà Dikko Radda tó wá ń ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò ọ̀hún ni ọkọ̀ rẹ̀ ṣe bẹ́ẹ̀ há mọ́ ojú ọ̀nà látàrí ọ̀nà ọ̀hún èyí tó ti bàjẹ́ kọjá sísọ. Báyìí ni oríṣiríṣi ọ̀rọ̀ ló ti wá ń jáde láti orí ìkànnì ayélujára X pẹ̀lú bí àwọn ènìyàn ṣe ń ṣe ní àlẹ́ pé ó tiẹ̀ dáa tí wọ́n gangan fúnra rẹ̀ tó fojú ara rẹ̀ rí wàhálà àti làásìgbò táwọn olùgbé agbègbè Mantawu tí wọ́n ń kojú lásìkò yìí pẹ̀lú bí ẹ̀yin ṣe wà níbi tí ẹ ti ń gbádùn ara yín tẹ́ẹ̀sì náà ni àwọn ènìyàn kan bẹ ní abúlé ọ̀hún. Ní ṣe ni gómìnà Dikko Radda ló mọ̀ síbẹ̀ bọ́ kalẹ̀ nínú ọkọ̀ bọ̀bìnì àti àwọn ọkọ̀ oríṣiríṣi tí wọ́n tó tẹ̀lé láti kọ́ wọ́n rìn pẹ̀lú rẹ̀ tó ń fi ẹsẹ̀ ara rẹ̀ rìn láti ṣe àbẹ̀wò ọ̀hún sí agbègbè tápẹ̀ ní Mantawu yìí. Báyìí ni àwọn ènìyàn ṣe ń kànáà sun gómìnà Dikko Radda wípé sóní ni àwọn ṣẹ̀ṣẹ̀ ń kígbe wípé ojú ọ̀nà ọ̀hún ó ti kọjá sísọ, kẹ́ ẹ bá wa tún ṣe, ṣùgbọ́n tí ẹ̀kọ́ tí ọgbọ́n yìí ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ tẹ̀ sójú ẹ̀ káwọn olólùfẹ́ wa kí wọ́n láǹfààní láti wo fídíò ọ̀hún dáadáa.
Ya dawo. Ya dawo daga wannan gari na Mantau. To gwamnan jihar Katsina ne dai Malam Dikko Umar Radda bayan dawowar shi daga wannan gari na Mantau.
Bayan ya jajanta masu, nan kuma zai kama hanya.
Ẹ káàbọ̀ padà. Ó di ìpínlẹ̀ Ondo báyìí. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, bẹ́ẹ̀ ìnákùná ni ọ̀gá wa ló ń ṣe bẹ́ẹ̀ tó náwó wa o. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo náà fẹ̀sùn kan ẹni tó jẹ́ ọ̀gá àgbà ikọ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, pẹ̀lú bí àwọn òṣìṣẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn kan tán ní ká fi orúkọ bo àwọn láṣìírí bá ṣe báwọn oníròyìn sọ̀rọ̀, látàrí wípé wọ́n ní bó kọ àwọn bá jáde níṣe ni wọ́n fojú àwọn rí pọ̀npọ̀n náà ti fi ẹ̀sùn kan ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ikọ̀ ọ̀hún ní ìpínlẹ̀ Ondo, eyín Akọgun Adétúnjì Adélẹ́yẹ, lórí bí ó ṣe ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ agbára láwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀ tó ń lò lé wọn lórí. Nígbà tí àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ọ̀hún tí wọ́n mọ̀ ṣe àlàyé fáwọn oníròyìn, wọn ní lọ́wọ́lọ́wọ́ tá a fi ń sọ̀rọ̀ yìí, àwọn ọmọ ní lẹ́tà ìgbanisíṣẹ́ táwọn olóyìnbó ń pè ní appointment letter, bẹ́ẹ̀ làwọn kò sí ní payroll fún ìjọba ìpínlẹ̀ Ondo. Wọn ní gbogbo akitiyan láti lè jẹ́ kí àwọn náà wà nínú àwọn ènìyàn tó jẹ́ òṣìṣẹ́ pàtàkì ní ìpínlẹ̀ Ondo, ó ní ẹni tó jẹ́ ọ̀gágun Adétúnjì Adélẹ́yẹ yìí ló ń gbégi dínà ọ̀nà ọ̀hún. Nígbà tí wọ́n mọ̀ ṣe àlàyé pé bẹ́ẹ̀ làwọn ń ṣiṣẹ́ takuntakun, iṣẹ́ ribiribi, àti pé ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo òun ló ti wà ṣáájú kí àwọn ti ìpínlẹ̀ ilẹ̀ káàrọ̀ òjìrè míì kí wọ́n tó ṣe bẹ́ẹ̀ ká tó máa dá wọn sílẹ̀. Bẹ́ẹ̀ náà tó ṣe bẹ́ẹ̀ ṣe ní àlàyé pé wákàtí 11 gbáko òun làwọn fi máa ń ṣiṣẹ́ ní gbogbo ìgbà, táwọn kò sì kí ń sábà ní ìsinmi lẹ́nu iṣẹ́ ọ̀hún. Nígbà tí wọ́n tó máa ṣe ní àlàyé pé báwọn bá wá sá lẹ́nu iṣẹ́ fún odidi ọjọ́ 2 gbáko, ní í ṣe ni ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọ̀hún, Akọgun Adétúnjì Adélẹ́yẹ, òun yóò ṣe bẹ́ẹ̀ mú owó oṣù àwọn tí ó dá sí àpò ara rẹ̀, tí kò sì ní sanwó oṣù náà fún àwọn ènìyàn ọ̀hún. Ọ̀gọ̀ọ̀rọ̀ àlàyé ó ní àwọn ènìyàn náà ṣe àti ẹ̀sùn tí wọ́n fi kan Adétúnjì Adélẹ́yẹ. Bẹ́ẹ̀ náà ṣe ní àlàyé pé gbogbo ọ̀nà tí wọ́n lè gbà tí wọ́n fi fún àwọn ní lẹ́tà ìgbanisíṣẹ́ òun náà ti gbégi dínà, látàrí wípé níṣe ni Akọgun Adétúnjì Adélẹ́yẹ ló ń sọ fún ìjọba ìpínlẹ̀ Ondo pé ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn jẹ́ òṣìṣẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ọ̀hún ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ papòdà tí wọn ò sí ní ẹnu iṣẹ́ mọ́. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n Yorùbá ní agbẹjọ́ ẹnìkan dá agbóṣìkà ní gbogbo akitiyan àwọn oníròyìn láti bá ẹni tó jẹ́ akọgun náà tó fẹ̀sùn kàn Adétúnjì Adélẹ́yẹ ní gbólóhùn òun ló já sí pàbó, pẹ̀lú bí ikọ̀ oníròyìn bó ṣe ń pè é tí kò gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kò ṣe bẹ́ẹ̀ dá ìpè wọn padà títí di àkókò tá a fi gbéròyìn yìí tá a fi gbé jáde. Kò dín ní obìnrin abilékọ márùn-ún tó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé lásìkò tó ń ṣe bẹ́ẹ̀ wakùsà lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ Niger. Abúlé tó pè ní Búdù ní ìjọba ìbílẹ̀ Paikoro ní ìpínlẹ̀ Niger nìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ọjọ́ ajé Monday ní nǹkan dédé aago 6:30 ìrọ̀lẹ́ òní olù lásìkò ọ̀hún tí wọ́n ní àwọn abilékọ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n wà nínú ibi tó ti wakùsà ọ̀hún ní ilẹ̀ tó ti ṣe bẹ́ẹ̀ tó ti ya bò wọ́n mọ́lẹ̀, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ pé lára wọn ni olóyún kan tán pé orúkọ rẹ̀ ní Tani Abubakar pẹ̀lú Farida Mustapha, Farida Sule, Khadija Abdullahi àti Zainabu Usmanu. Tán ní àwọn ènìyàn náà náwó láti abúlé Budu àti Pambi ní ìpínlẹ̀ Niger, kó tó di pé àwọn àjọ tó mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì wọ́de síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Níṣe ni elérò àwọn ènìyàn náà ló ti ṣe bẹ́ẹ̀ tó ti ṣùgì, wọ́n sì padà wú òkú wọn jáde ní abẹ́ ilẹ̀ tí ìkíní ọ̀hún tó wó pamọ́ sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ní àlàyé pé wọ́n ti gbé òkú wọn lọ sí ilé ìgbókùpamọ́sí. Bẹ́ẹ̀ náà ti rọ àwọn ènìyàn wípé ẹ jìnnà sí ìwakùsà lọ́nà àìtọ́ láìsí ètò ààbò tó péye lórí yín. Ẹ jẹ́ ń fi ti òṣèlú bọ̀ láàrin ká máa fi sẹ́mi ẹnu náà. Bí nǹkan ò bá ṣeé ṣe fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó ṣèṣe rere nínú ìṣèjọba rẹ̀, ẹni kí bàbá padà sílé àbíbò wa ni. Adébáyọ̀ Adéwọlé ló ṣe bẹ́ẹ̀ gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú SDP lọ́dún 2023, ọmọọba Adéwọlé Adébáyọ̀ ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lórí ìkànnì mọ̀mọ́wòrán Channel Television. Ibẹ̀ ló ti sọ di mímọ̀ wípé lásìkò tán fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ó mọ̀ sí àlàyé wípé bí nǹkan ṣe dàrú má ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ yìí, tí ò bá rí tútò títí di ọdún 2027, kí bàbá má wulẹ̀ dára rẹ̀ láàmú, kó ṣe bẹ́ẹ̀ kó gbá wọlé, kó sì má wájú bóun lójijì táwọn ọmọlédè Nàìjíríà tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ dìbò fọ́ lójú kúrò ní olúlulẹ̀ yìí tí ń ṣe Àbújá, wípé kí bàbá padà sílé kó sì mọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ó ṣé Ọlọ́run mi, mo mà ti ṣe bẹ́ẹ̀ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà rí. Ó ní ọ̀rọ̀ tó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó hàn ní o. Ó nítorí pé gbogbo ìlérí tó ti ṣe lásìkò tí ó ń ṣe ìpolongo ìbò, kò sí kankan báyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó múṣẹ, ètò sì fi ọwọ́ ara rẹ̀ sọ̀yà lọ́dún náà pé tóun ò bá múṣẹ, níṣẹ́ ni ká má dìbò fún òun lẹ́yìn tóun bá ṣe ọdún 4 òun tóun bá ṣe é pé. Nígbà tí ó ṣe àlàyé eléyìí tán ló tún mẹ́nu bà ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP wípé ọ̀kan kan náà ni ọ̀kan òsìgbé kan ni wọ́n bí òwú jàǹgó, ló jẹ́ kí àwọn ṣe bẹ́ẹ̀ mú ní àdáyanrí ẹgbẹ́ òṣèlú SDP láti lè mú ọ̀nà tuntun wá fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́ ọ̀dàn wa, ẹ bá wa gbé fídíò ọ̀hún wọlé lóní pété.
Do you make of that?
Well, who is going to vote for President Bola Tinubu in 2027 with all this suffering, with all the failed promises? Did President Tinubu say, don't vote for me if I don't give you electricity? Has he given it? He said, I know the job. The job is tough. Let me do what I want to do. If you don't like it, at the end of the 4 years, don't vote for me. So I don't think that if things remain the way they are in 2027, President Tinubu, in good conscience, should be surprised if he's massively voted out. Nigerians have suffered enough. His policies are not the politics. No. What we know is that APC and PDP are like Siamese twins. They are the same company now. They work together. Nigeria.
Ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ ti di olúlulẹ̀ tí ń ṣe Àbújá níbi tọ́wọ́ àwọn agbófinró tó ti tẹ ògbólógbòó adigunjalè tó ń ṣe bẹ́ẹ̀ da agbègbè náà láàmú. Ògbólógbòó adigunjalè tán pé orúkọ rẹ̀ ní Yesiru Ibrahim, ẹni ọdún 19, ó ní ọwọ́ ti bàbá yìí lẹ́ni tí wọ́n ti fi ẹ̀sùn kàn wípé gbogbogbà oníṣe bẹ́ẹ̀ ja àwọn olùgbé agbègbè Lambamba ní Mpape tó ń dà wọ́n láàmú ní gbogbogbà, èyí tí ń kó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti dúkìá olówó iyebíye tó ń kó lọ. Èyí tó ṣe bẹ́ẹ̀ tó ṣe káyìn lọ́jọ́ ajé Monday, ó ní bó ṣe ya wọ inú ilé àwọn ènìyàn tí wọ́n pe orúkọ ẹnìkíní ní Okechukwu Kalu, Chidera Emmanuel, Blessing Adesua àti Sodiq Adeola, tó ya wọnú ilé àwọn ènìyàn náà tó sì ṣe bẹ́ẹ̀ kó wọn ní tilé toko pẹ̀lú bó ṣe gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àtàwọn owó tabua pẹ̀lú ohun àlùmọ́nì míì tó gbà á. Lásìkò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ tán, níṣe ni àwọn agbófinró náà tọpinpin ọ̀rọ̀ náà láti alẹ́ ọjọ́ tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó di ọjọ́ Ìṣẹ́gun tí ṣe Túsídẹ̀ẹ́ lọ́jọ́ kejì tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní nǹkan bí dédé aago 10 òwúrọ̀ náà tọpinpin arákùnrin Yẹ̀sírù Ibrahim yìí tí wọ́n sì fi páńpẹ́ òfin mú ní kété tó gbé dé àtìmọ́lé ló bẹ̀rẹ̀ sí ní kàkàrò pé bẹ́ẹ̀ ṣe ń wò mí, ògbólógbòó adigunjalè lòun lóòótọ́, àwọn méjì sì làwọn jọ ń ṣiṣẹ́. Ó dárúkọ ẹnìkejì, ṣùgbọ́n wọ́n ní ẹnìkejì náà tí ó ti ná pápá bora tí ó sì di tó ti wà lẹ́ni tí wọ́n ń wá lásìkò yìí. Oríṣiríṣi ohun ìjà olóró náà bá lọ́wọ́ Yẹ̀sírù Ibrahim, ẹni ọdún 19, tí iléeṣẹ́ ọlọ́pàá sì ní àwọn yóò kọjú ilẹ̀ sílé ẹjọ́ lẹ́yìn tíwádìí tó péye tó bá ti fojú hàn. Bẹ́tò ààbò ṣe wá rí ní orílẹ̀-èdè Nàìjíríà, kọ́lọ́hún kò ṣe bẹ́ẹ̀ kó sọ wa ni o. Àwọn ọlọ́dẹ ìbílẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn báńdíìtì náà ti ṣekú pa nípakúpa lásìkò ìjà tó bẹ́ sílẹ̀ láàrin wọn ní ìpínlẹ̀ Niger. Ọjọ́ Ìṣẹ́gun ni ìṣẹ̀lẹ̀ lè ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé wípé ọ̀gọ̀rọ̀ àwọn oníṣẹ́ láabi agbébọn tó pè ní báńdíìtì ọ̀hún ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ lọ ṣe ìkọlù sí abúlé tó pè ní Unyu Sambowuru ní ìjọba ìbílẹ̀ Mariga tí ń ṣe ìpínlẹ̀ Niger. Lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù náà ni wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun nǹkan ohun ọ̀sìn bíi màálù àti oríṣiríṣi nǹkan ọ̀sìn míì. Gẹ́gẹ́ bá ṣe wá ṣe ní àlàyé pé lásìkò tí wọ́n wá rìn dé òpópónà tó pè ní Kàkíhùn sí Kúmbàṣì ní ìpínlẹ̀ ọ̀hún, ó ní àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà ya bò wọ́n tó sì jọ bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn bolẹ̀ bo ara wọn. Ṣùgbọ́n náà ṣe ní àlàyé pé ìbọn ti bẹ lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi báńdíìtì náà ó lé lọ́wọ́ ju tàwọn ọlọ́dẹ ìbílẹ̀ lọ pẹ̀lú bí wọ́n ṣe ṣekú pa mẹ́fà lára àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ọ̀hún kó tó di wípé ilẹ̀ ò mọ́, wọ́n ti na pápá bora tó sì ti sá lọ ní tèfètèfè. Wọ́n ti gbé òkú àwọn ọlọ́dẹ mẹ́fẹ̀ẹ̀fà lọ sí ilé ìgbókùpamọ́sí tí ń bẹ ní ìpínlẹ̀ Niger nígbà tó sì ní wọ́n ṣe àyẹ̀wò fún òkú wọn náà. Káfíyí kún ká mọ̀ ṣe bẹ́ẹ̀ fi ṣe ìdágbére fún ti àsìkò yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti padà sàbújá lẹ́yìn ìrìn àjò rẹ̀ tó lọ sí orílẹ̀-èdè Japan àti Brazil.
Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fáàrẹ Bọ́lá Ahmed Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà, lórí ètò ìròyìn àti ìlànà tá à ń tẹ̀lé, ó ti fi léde nínú fọ́nrán tó fi jáde wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti padà dé láti ìrìn àjò tó ṣe lọ sí orílẹ̀-èdè Japan àti Brazil lórí ìpàdé bí ètò ọ̀gbìn, ètò ọrọ̀ ajé àti ètò ìṣúná tó péye bí ó ṣe wà ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè tó kù tí wọ́n jọ ṣe bẹ́ẹ̀ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ṣe nǹkan papọ̀. Báyìí làárẹ̀ ti padà sórílẹ̀-èdè Nàìjíríà. Títí di ìgbà táwa máa pàdé lórí ìkànnì wa ALF Yorùbá TV, àyànfẹ́ Elédùmarè ló kọ́ tèmi jẹ́, èmi ni mọ̀ wá, ẹ̀yin náà ní sì máa bá. Ó dàbọ̀ fún tàsìkò yìí.
ALF Yorùbá TV.